Mi yóò dàdé níkẹyìn.
Bàtìjà bá parí.
Ìjà.
Bàtìjà bá parí. A ó dé mi ládé ògo. Bàtìjà bá parí láyé.
Àwa mi láṣọ ògo.
Bàtìjà bá parí.
Ìjà.
Bàtìjà bá parí. A ó wọ̀ mí láṣọ ògo. Bàtìjà bá parí láyé.
Orúkọ Jésù, Ọlọ́run àṣẹ, májẹ̀mú àti ọ̀rọ̀, Ọlọ́run tó ní ohun gbogbo tó sì ń ṣe ohun gbogbo, ẹ̀kẹ́ni nínú iná, àpáta ayérayé, Ọlọ́run tó jẹ́ èmi ni, a gbé ọ̀gá. Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run tó ní gbogbo ẹ̀mí inú ènìyàn, Ọlọ́run tó dá wa sí, tó sílẹ̀kùn ọjọ́ èní sílẹ̀ fún wa ní ayọ̀ àti àlàáfíà, Ọlọ́run ayérayé, agbìyàn, gba ọpẹ́ kó gba ẹ̀yìn wa. Ọlọ́run tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, Ọlọ́run tí ò jẹ́ kí ogun èṣù ó borí wa, Ọlọ́run tó ràn wá lọ́wọ́ tí ò jẹ́ kí ogun ọ̀rọ̀ àpáàdì kó ní ipá àti agbára rẹ̀ lórí ayé wa, Olúwa, gba ọpẹ́ wa. Gbogbo ènìyàn tí ó ń sàmì pátápátá, lórúkọ Jésù, ẹ lọ ra àánú gbà. Lábẹ́ àkóso bó ti wù kó rí, ìjì ò ní gbé wa lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. A kí wa kú àkókò yìí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tí ó tóbi kò ní kákò lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ó kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pátápátá, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa alága CAN láti federal títí dé zone. Lábẹ́ àkóso bó ti wù kó rí, a ó máa tẹ̀síwájú. Gbogbo àwọn onígbàgbọ́ àgbáyé pátápátá, lórúkọ Jésù Olùgbàlà, ẹ̀ ní da ìdàkudà. Ìjì àkókò yìí kò ní gbé yín lọ́mọ lọ, kò ní gbé yín lọ́kọ lọ, kò ní gbé yín láya lọ, kò ní gbé iṣẹ́ ìránṣẹ́ yín lọ. Nínú àwọn tí ó la ìjì yìí kọjá, nínú wọn la máa wà. Praise the Lord. Ah, ohun kan kan tí mo fẹ́ ká kíyèsí ní àkókò yìí, òun náà ni pé ìjà náà fẹ́rẹ̀ parí. Ìjà náà ó fẹ́rẹ̀ parí. Ìjà tí mo ń sọ nípa rẹ̀ kì í ṣe ìjà ẹ̀sẹ́ kíkàn tàbí ìjà tí à ń jà láti máa bá ọmọ ẹnìkejì wa jà ìjàkadì. Èyí tí mo ń sọ nípa rẹ̀, òun náà ni ìjà ńlá tí à ń bá èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ jà, ìjà ńlá tí Sátánì gbé ka iwájú wa ní àkókò yìí. Ó fẹ́rẹ̀ parí. Nígbà tí ìjà náà bá parí, nígbà náà la ó kọrin ayọ̀, nígbà náà ni orin ìṣẹ́gun yóò gba ẹnu wa, nígbà náà la ó ní ìsinmi ológo. A fẹ́rẹ̀ parí ìjà náà, a fẹ́rẹ̀ parí ìjà náà. Nígbà tí balógun ńlá ni, alágbára ńlá ni, olórí olùṣọ́ àgùntàn tí ó gbé ìjà wa jà, mo gbàdúrà, lára àwọn tí a bá ìjì àti ewu lọ, a ò ní sí nínú wọn. Praise the Lord. Ẹ jẹ́ ká máa rántí wípé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan ní ọ̀dọ̀ Baba ti ayérayé nínú àwọn ọ̀run. Ẹ sì já máa rántí wípé ibìkan la ti kúrò, ibìkan la ó padà sí. Ibìkan la ti kúrò, ibi tá a ti kúrò, à ń padà lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí orin tí bàbá wa Òjó Adé kọ, orin tí a fi wọ orí ètò yìí, ó nígbà tí ìjà náà bá parí, ẹ̀rí báyẹn. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ wà nínú orin yẹn lọ́pọ̀lọpọ̀ tí mo fẹ́ ká kíyèsí dáadáa. Ẹ jẹ́ ká máa kíyèsára nígbà gbogbo wípé àkókò kan ń bọ̀ tí a ó parí ohun gbogbo nínú ayé, tí a ó sì kúrò nínú ayé. Mo ní oore ọ̀fẹ́ láti wo àwòrán ńlá kan níbi ọjọ́ 3 sẹ́yìn. Mo rí ilé ńlá kan tí a kọ́. Ilé yìí dára púpọ̀, ó ní ẹwà, ó dára débi pé àwọn tán kọ́ ilé yẹn, wọ́n kọ́ pẹ̀lú ọpọlọ pípé, pẹ̀lú òbítíbitì owó. Wọ́n wá gbé mọ́tò kan síwájú ilé yìí. Mọ́tò yìí náà dára, ó dára ní ìgbà ayé rẹ̀. Ṣùgbọ́n àmì àti àkíyèsí mo kàn rí ni wípé mo rí pé igbó ti fàbọ̀ gbogbo mọ́tò yìí, ó fàbọ̀ gbogbo ilé, kò sí ẹ̀dá alààyè kan nínú rẹ̀, kò tiẹ̀ sí pàánù lórí ilé yẹn gan mọ́. Ṣùgbọ́n nígbà tí ẹni tó kọ́ ilé yẹn ń kọ́ ilé yìí pẹ̀lú gbogbo ogún ojú rẹ̀, ìgbà mìíràn ò lè má jẹun, ìgbà mìíràn ò lè má mu. Ìjọ tọrọ ìjọ kọ́bọ̀, ó gbé ilé dúró, ó gbé ilé dókè. Bóyá ó tiẹ̀ gbé fún ìgbà díẹ̀ tàbí kó má tiẹ̀ ní oore ọ̀fẹ́ láti gbé rárá. Nígbà tí ìrìn àjò yá, Ẹni tó ní ilé ìfilé sílẹ̀ ó gbọ̀run lọ. Igbó ti wá fàbò ilé, kò sí ẹ̀dá alààyè kan tó ń gbénu ilé náà. Ohun táyé ń kó jọ nìyẹn, erùpẹ̀ nínú erùpẹ̀. Bàbá àrà ó ní ènìyàn má ṣe rora rẹ ju bó o ṣe mọ́, ènìyàn má ṣe rora rẹ ju bó o ṣe mọ́. Àwa erùpẹ̀ lásán tá à ń jẹ, tá à ń mu nínú erùpẹ̀, tá à ń sì ìṣẹ́fìkì erùpẹ̀ jọ. Ẹni pé àtẹkọ̀ àti ilé erùpẹ̀ ni. Ẹja sáré ayé mọ níwọ̀n, ẹja lépa ìfẹ́ ọrọ̀ ayé mọ níwọ̀n, torí pé ohun gbogbo tí à ń kó jọ àá fi ilẹ̀. Àwọn ọmọ tí à ń bí ó ṣeéṣe kọ́mọ̀ tí ẹ̀yà sí gbogbo tá a kó jọ, kọ́lọ̀ tó wá blẹ́sì wọn kọjá táwa ní àwa àbádọ́n ẹ̀. Àbájọ ọ̀rọ̀ Ọlọ́run wípé ìwé oníwàásù, ọ̀rọ̀ Sólómọ́nì, ó ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó na. Ó ní bóyá ọlọ́gbọ́n ní òjògùn ẹ̀ lẹ́yìn òní àbáṣiwèrè náà kò mọ̀. Tó gbọ́n tá à ń kó jọ wọ̀nyí kò nítumọ̀. Ohun tá a nílò láti ṣe ni pé ká máa rántí ọ̀run, pàápàá jùlọ ó ní ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run. Ibi tí o gbọ́dọ̀ máa tò ìṣúra rẹ jọ sí ní ọ̀run, má tó jọ sínú ayé. Lórúkọ Jésù Olùgbàlà, wàá ní oore ọ̀fẹ́ láti dé ìjọba Ọlọ́run tó bá kúrò láyé. Gbàgbọ́ wípé ohun gbogbo ní ṣíṣe, sì ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo tí Ọlọ́run bá fi fún ọ. Tó bá ti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀, wàá ní ẹ̀mí gígùn, ọkàn rẹ yóò balẹ̀, bẹ́ẹ̀ ni ayérayé yóò jẹ́ tiẹ̀ níkẹyìn. Gbàgbọ́ nínú Ọlọ́run, kó sì sinmi nínú rẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa. Gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run gbogbo tí a ń bòmí ní gbogbo àgbáyé. Lórúkọ Jésù Olùgbàlà, a ò ní dààmú o. Gbogbo ìjì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, èmi ní coronavirus, COVID-19 and other virus tó tún kù, ọ̀ ní bá wọn nípìn nínú ẹ̀. Nílùú Òkèmẹ̀sí wa níbí, ìlú Òkèmẹ̀sí àtúra, a wà ní àlàáfíà. Fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń wo àwòrán yìí, ẹ bá mi share ẹ̀ káàkiri fún gbogbo àwọn ọmọ Ọlọ́run àti àwọn ènìyàn tó ń bẹ nínú ayé. Ẹ share àwòrán yìí, ẹ share ẹ̀, ẹ share ẹ̀, message yìí, ẹ share ẹ̀ káàkiri fún àwọn ènìyàn kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́. Bọ́ bá ṣe share ẹ̀, ọwọ́ tó fi ń share ẹ̀ lórúkọ Jésù, ọ̀ ní fi sìnkú ọmọ, ọ̀ ní rí ìdààmú kankan, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ó kéré tóbi kò ní jẹ́ ìpín rẹ. Fún ìtẹ̀síwájú, ẹ lè pèsè orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 080351558, 08035155867 láti iléeṣẹ́ ìrẹsẹ̀ Miracle of God Apostolic Church. Mo kí ọba wa, His Royal Majesty Gbadebo Adédèjì, ọba tiwa ní ìlú Òkèmẹ̀sí níbí. Lórúkọ Jésù, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pápátá tó ń gbé ní ìlú Òkèmẹ̀sí àti agbègbè yìí àti ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé pátá, ọfà ò ní bá yín o, ẹ̀ ní dẹni àná. God bless you in Jesus' name. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, agbéga fún ọ̀rọ̀ rẹ. Olúwa, gba ọpẹ́ wa, ìjìnlẹ̀ fẹ́ gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí pápátá, lórúkọ Jésù, ẹ lọ ra àánú gbà, kó dára fún yín, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa.